Happy new month, òkú oṣù tuntun. Bí o ti wọ inú oṣù tuntun yìí, agbára tí ń pààrọ̀ ọjọ́, tí ń pààrọ̀ ọdún, tí ń pààrọ̀ oṣù, tí ń pààrọ̀ wákàtí ni mo gbàdúrà bó ti pààrọ̀ March sí April, oṣù àjíǹde. Mo gbàdúrà ohun gbogbo tó ń fẹ́ ìpààrọ̀ nínú ayé rẹ kó gba ìpààrọ̀. Iṣẹ́ rẹ tó ń fẹ́ ìpààrọ̀ kó gba ìpààrọ̀. Nínú àgọ́ ara rẹ tó ń fẹ́ ìpààrọ̀ rẹ kó gba ìpààrọ̀. Lórúkọ Jésù Kristi, gbogbo tó ti di bàjẹ́ tó ń fẹ́ ìpààrọ̀ kó gba ìpààrọ̀. Ohun gbogbo tí ò dára mọ́ nínú ayé rẹ tó ń fẹ́ ìpààrọ̀ kó gba ìpààrọ̀. Lórúkọ Jésù, tó ń fẹ́ ìyípadà sí rere kó gba ìpààrọ̀ sí rere. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ayé rẹ gba ìpààrọ̀ tuntun. Lórúkọ Jésù, ìṣẹ̀dá rẹ gba ìpààrọ̀ tuntun. Mo gbà ládùúrà ohun gbogbo tó ń fẹ́ ìtẹ̀síwájú kó yẹ kó máa tẹ̀síwájú láti inú oṣù kẹrin yìí lọ. Lórúkọ Jésù, máa ṣe rere. Ayé rẹ di ọ̀tun, iṣẹ́ rẹ di ọ̀tun, ẹbí rẹ di ọ̀tun, ìgbéyàwó rẹ di ọ̀tun. Bẹ́ẹ̀ ni kó sì rí. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.